Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó láyé tó lọ́run, tó tún wá dá wa sí títí di wákàtí yìí. Kò ń ṣe bí wọ́n ṣe wá, kò ń ṣe agbára wa. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ìpè akúbójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí, níbikíbi tí ẹ bá ti wò ó. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di ní agbára Ọlọ́run. Èmi ò máa ní ṣìwì, ẹ̀yin náà wà ní ṣìmí gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa, orúkọ tèmi ò tí ì padà. Èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Àyè ọpẹ́ máa máa yọ fún wa nítorí agbápá ó ṣe é gbé, agbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ajílòwúrọ̀, àṣọpẹ́ fọ́lọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run. Torí kò ń ṣe mímọ̀ ṣe wà, àánú la rí gbà. Àyè ọpẹ́ ṣe yọ lọ́dọ̀ yín, àyè ọpẹ́ máa máa yọ ní agbára lọ́wọ́ Ọlọ́run, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdáwọ́lé wa, lórí ètò àwọn olùkọ́ lọ́nkán wípé ah, báwo lè máa tó mi lọ́wọ́ ẹ̀, á tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu, á jẹ́ àjẹmọ́nu wa ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ fìdí lé nǹkan, ẹ jẹ́ kí a ṣe cup of tea. Ẹ wọ́n lẹ́ni tó bá lọ ló máa bá kú, àwa ò ní bá kú o, but ẹ wò ó dé ibi tó bá parí sí, so that a lè jọ gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò. Ohun tó ń ṣẹlẹ̀ ni, ojú wo lẹ fi wò ó? Báwo ló ṣe rí báyìí? Ṣé bó yẹ kó máa rí ni? Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè wa tá a pè nílẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà. Àwọn ọmọ aládé, èyí tó wá dé bá wa yìí, àfi kọ́lọ́run Elédùmarè, ọba tó láyé tó lọ́run, kó má yọ wá nínú wàhálà tá a kóra wa sí yìí ni. Kí Ọlọ́run kó fi ara ẹ̀ kó fi hàn wá lọ́nà àrà, kò ń ṣe lọ́nà àbúrú. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi sí lẹ́ẹ̀kan. Ẹ tẹ̀ jẹ́ kọ́kọ́ fi orin Ìjẹ̀bú yẹn, jẹ́ kí n ká fi múra wa lára dá. Ṣé mo gbà á? Ẹ jẹ́ ká fi Ìjẹ̀bú, ẹ jẹ́ ká fi jẹ̀wọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ jójó, ẹ jẹ́ ká kọ́kọ́ jó èyí tí mo gbé wá fún yín lọ́jọ́ èní yẹn.
Let me join the challenge.
Eléyìí kọ́ la fẹ́ o, ẹnjìníà, eléyìí kọ́ la fẹ́ o.
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, àyè wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lè bá. Then they see us, they dey emulate.
Èyí tó ń jó báyìí, lady kan tó ń jó, tó ń kójó yẹn mọ́lẹ̀ báyìí. Yà eléyìí náà. Ó ń kó ijó yẹn mọ́lẹ̀ gan-an ni. Wẹ́, ẹ má jẹ́ kí n fi disturb yín. Tán bá rí bá wa gbé sí, fine. Tán bá dẹ̀ rí bá wa gbé sí, bóyá a máa play ẹ̀ ní àárín méjì ètò bó bá ṣe ń lọ sí. A ní ká kọ́kọ́ gba ibi ẹ̀, ká kọ́kọ́ múra wa lára dá, ká kọ́kọ́ gba ibẹ̀ yẹn wọlé ni. Nǹkan mẹ́ta ni máa ń bẹ̀ yín lórí ètò wa pé kẹ́ bá wa ṣe láti fi appreciate wa. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó láyé tó lọ́run ó máa appreciate ẹ̀yin náà. Ẹ bá wa like ètò yìí kẹ́ tó wò ó tán rárá, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tẹ ní nínú yín sí mi. Ṣé mo sọ dáadáa? Wípé mi ò ní sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ẹ́ ìyẹn fún àwọn olólùfẹ́ mi o. Ẹ ti mọ̀ wípé mi ò ní sọ kẹ́ tó wò ó tán, torí pé kẹ́ má gbàgbé láti tẹ like. Ẹ dẹ̀ bá mi comment síbẹ̀. Kódà gan bá jẹ́ yes lásán lè ṣe, mo mọ̀ pé ẹ wò ó nìyẹn pé àwọn olólùfẹ́ mi wọ́n fi comment sílẹ̀. Ẹ ṣé gan ni. Èyí tẹ́ bá ti subscribe, bá wa subscribe. Bẹ́ẹ̀ náà la wà lórí Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Ẹ type ẹ̀ sórí YouTube yìí. Kí ló fàtà fi ní backup? Ọjọ́ tí Facebook bá tún gbé bó ṣe ń ṣe dé, òun la máa tún lè lọ lò yẹn. Tẹ́yìn ò bá mọ̀ sí, báwo lẹ ṣe máa mọ̀ bóyá à ń lò bọ̀? Ọlọ́run ò ní jẹ́ kán gbé bó ṣe ń ṣe dé. Tán bá gbé bó ṣe ń ṣe dé, àwọn máa manage eléyìí náà lọ. Bọ̀ kò ń ṣe fídíò kan náà la máa ń send síbẹ̀ o, different videos la máa ń send síbẹ̀ yẹn náà. Ẹ̀yin tẹ́ báyìí tí mọ̀ ipa wà lórí Facebook náà, a wà lórí Facebook o, Dr. Zabby Talk Show, Dr. Zabby ààyè ọpẹ́ yọ, ayọ̀ fún gbogbo alágbára lọ́wọ́ Ọlọ́run. Ó dàbí pé orin wa náà ó ti fẹ́ ready. Tó bá ready nsìn, wọ́n máa sọlù, máa sọlù sí ẹni bàdí, máa sọlù sí ní bàdí nsìn.
Ẹ máa máa mira níbi tẹ́ bá wà. Torí ẹ̀yin brother mi àti sister mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi, ẹ appreciate iṣẹ́ Ọlọ́run lára wa, ẹ bá wa like ètò wa, ẹ bá wa share náà. Tẹ́ bá lọ síbi share, á gbé yín lọ sí option lóríṣiríṣi. Ẹ lè share sórí Facebook, orí YouTube, orí WhatsApp ni mo fẹ́ sọ. WhatsApp group tẹ́ bá wà ní ọ̀dọ̀ rẹ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a ní sọ nǹkan tí ayé máa fi kò ṣe sí wa, àyàfi àwọn ẹlẹ́tanú nìkan. Ọlọ́run la bẹ̀ kó fún wa ní nǹkan táyé máa fi gbọ́rọ̀ wáyé. Àwọn kùdìẹ̀kudiẹ tó dẹ̀ wà ń bẹ̀, because nobody tó perfect máa ń sọ, kò sí bó ṣe lè lo mọ̀rọ̀ sọ. Àwọn nǹkan kan máa máa wà tó jẹ́ pé bóyá kò ń ṣe bóyá yẹ kó gbé kalẹ̀ nìyẹn. Tó bá jẹ́ lòmíì ló handle bẹ̀ yẹn, bóyá máa gbé kalẹ̀, ó máa tún dájú bí wọ́n gbé kalẹ̀ lọ. Nobody tó perfect. Tó bá sọ pé torí pé o ti wá ń sọ̀rọ̀ náà, ìwọ kọ́ ló káwọn èèyàn tó wà nílé tó ń gbọ́ ẹ, ìwọ kọ́ ló kó wọn jọ, o ò dẹ̀ fẹ́, o ò lè sọ fún mi pé o gbọ́n ju gbogbo wọn lọ. No, ìwọ lórí ọ̀fẹ́ tó gbójú ẹ bọ́ta ni. Ẹni tí ò lórí ọ̀fẹ́ tó bá jókòó pẹ̀lú ẹ, wàá tó ò bá jó ní ìgbéraga, tí ò bá dẹ̀ jó ní ìlara, wàá mọ̀ pé Ọlọ́run jogún ọpọlọ fáwọn eléyìí.
Ìjẹ̀bú jayọba, jayọba. We don dey ball, we dey represent. Olówó lọmọ ṣe yóò, Ìjẹ̀bú lọmọ kò sóṣì. Ayé wo la ò jẹ́ rí? Tell them, tell them, let them know say wọ́n lè wọ́n lè bá. Ìjẹ̀bú Àwùjalẹ̀, Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Kékeré Ìjẹ̀bú o.
Káre jàre,
Kékeré Ìjẹ̀bú o. Àwọn tó mọ̀ wá o. Àwọn tó mọ̀ wá o wọ́n jẹ́ lọ. Àgbà Ìjẹ̀bú o. Àgbà Ìjẹ̀bú o. Àwọn alábòsí o. Àwọn alábòsí o wọ́n jẹgba.
káre láyé ọmọ yẹn káre. Ó káre jàre, thank you, thank you, thank you so much. Ẹ rí pé a ti warm up. Èwo la gbé wá lọ́jọ́ títí òní wípé ká jọ gbé yẹ̀wò pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ ní ilẹ̀ Yorùbá ni, lórí àwọn ẹlẹ́sìn la fẹ́ mẹ́nubà lọ́jọ́ títí òní. Ráńpẹ́ ni o, èmi ò ní sọ much ńbẹ̀, ṣó ti yé yín? Àwọn tó bá mọ̀ ti mọ̀ dí. Mi ò ní gédégbé ní mi, ṣé mi dúró gédégbé? Mi ò bá èèyàn kan jà, mi ò bá èèyàn kan ṣòdì, tàbí báwo ló ṣe máa ń pè, gédégbé ni mo wà. Mo táwàkálítù, mo bọ́ lọ́hùn dúró, ṣì ń bọ́ lọ́hùn dúró ń tèmi. Ìyẹn ló máa fà á tó máa fi jẹ́ wípé a máa lè sọ ti iwájú fún, a máa lè sọ tẹ̀yìn fún, a máa lè sọ tọ̀tún fún. Kò wá ní sí àyàfi àwọn tó bá tún jó ní tààrà tó bá ní, "Ah, torí pé kinní kan ni, torí pé kinní kan ni." It's left to you o. Uh-uh. I don't care. Torí ìwọ kọ́ lọ́lọ́run mi, mi ò dẹ̀ ní jábọ̀ iṣẹ́ fún anybody. Ọlọ́run mi ni máa jábọ̀ ẹ̀ sí. Ọlọ́run náà dẹ̀ ti sọ pé Ọlọ́run la fi ní mọ̀nà. Ẹ́ ṣe fẹ́ bá, ẹ fẹ́ bà iṣẹ́ Ọlọ́run jẹ́, ẹ tún fẹ́ yí iṣẹ́ Ọlọ́run padà. Ọlọ́run ní ẹni tó bá tóun bá wùn, òun á jẹ́ kó lọ máa ṣàbọ̀gì bọ̀pẹ̀. Ẹni tóun bá wùn, òun á jẹ́ kó lọ máa bọ ilé. Ẹni tóun bá wùn, òun á jẹ́ kó lọ máa bọ mọ́tò. Ẹni tóun bá wùn, òun á jẹ́ kó lọ máa bọ òun. Ẹni tóun bá wá wùn ló máa wá pèsè ọ̀dọ̀ òun tó bá dọ̀. Why tá wá fẹ́ yí nǹkan Ọlọ́run padà tó máa jẹ́ pé a fẹ́ force ara wa wípé eléyìí gangan gangan lòun láti ṣe? Ṣe rí pé wọ́n gan ti ń wà bínú Ọlọ́run torí nǹkan ò fẹ́ jẹ́ kí àṣẹ Ọlọ́run gan ṣẹ. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ wípé ewé kan ò lè jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ nípa ẹ̀. Ẹ́ ààrẹ ẹni tó jẹ́ pé church ló ń lọ, ó kù ọ̀la kó kú, ó délé gbẹ̀dì tàbí báwo ló ń ṣe ilé délé gbèdì, ilé dì ló padà lọ kú sí. Ó kọ̀ọ̀la tó máa kú, bóyá wọn sẹ́ pé, "Ah, ẹ jẹ́ ká rush wọn lọ sọ́dọ̀ bàbá kinní kan, tó bá jáwé sí lẹ́nu báyìí, ó máa ṣe kinní kan kinní kan ní." Tó bá dẹ̀ ti wọbẹ̀, according to nǹkan tó ń fi kọ́ wa, ó sọmọ Jésù mọ́. Bẹ́ẹ̀ náà lẹni tó ti ń kírun tó jẹ́ pé òkè ní kọ̀ọ̀la, Ọlọ́run ló ti mọ bí ẹ̀dá bó ṣe fẹ́ rìn. Àwọn tó dẹ̀ wá ń lo way of life, àwọn màá lọ gbà fún àwọn nǹkan tí mò ń sọ yìí, tí mò ń kò tì yìí, àwọn màá lọ ń ṣe.
Àwọn tó ń gbé Bible sọ́wọ́, tó ń gbé Quran sọ́wọ́, àwọn ò máa ṣe yẹn, ò máa ṣe rárá. Àwọn máa ń ṣiṣẹ́ Ọlọ́run mà ní nǹkan tí iṣẹ́ tọ́lọ́run tó yẹ kó handle, òun mà làwa handle nsìn. Iṣẹ́ tó yẹ kọ́lọ́run ṣe, that means to say, a ti believe pé Ọlọ́run ò kápá ẹ̀, a nígbàgbọ́ pé Ọlọ́run ò lè ṣe é, àwa là ń láti ṣe fún un because Ọlọ́run yín ń sùn. Ẹ wo nǹkan tó ń bá ilẹ̀ Yorùbá, ẹ wo nǹkan tó ń bá ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Ta ni apanilẹ́kúnjayé jù? Àwọn tó ń sọ pé àwọn gbà fọlọ́run yìí ni. Ta ló ń ba ayé ọmọ èèyàn jẹ́? Gbogbo àwọn tó láwọn gbà fọlọ́run yìí, bíi 90% tí wọ́n ní o. Ta ni ò jẹ́ kí ìlú rójú kó ráyè? Gbogbo àwọn gbogbo wọn ní o. Bíi 90% nínú gbogbo àwọn tó láwọn ń ṣẹ̀sìn yìí ni. Àwọn bíi 10 tó kù náà yege o. Ṣẹ́rí pé ó kéré gan. Gbogbo àwọn tó jẹ́ ọ̀jẹ̀lú tó jẹ́ pé àwọn míì wà gan, nǹkan tó ń rule ó ju ti Buhari lọ. Ìbàjẹ́ tó ń ṣe gan ó ju ti Buhari tá à ń rí tiẹ̀ kòrókòró báyìí lọ. Tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn lọ sábẹ́ wọn lọ ń ṣe prayer. Ìgbà tí wọ́n á rí pásítọ̀ tó wá máa béèrè 1 million, 2 million, ẹni tó lè fi 5 million sílẹ̀, ẹni tó lè fi 10 million sílẹ̀. Àwọn ọmọdé ń suffer. Àwọn school tẹ́ dá sílẹ̀, àwọn ọmọ à ń bẹ lọ́hùn ò lè lọ bẹ̀. Christian ò lè bá mùsùlùmí ṣe, mùsùlùmí ò lè bá Christian ṣe. Tó bá wá di ọ̀rọ̀ àríyànjiyàn, tí mùsùlùmí bá rí ibi tó bá rí pé òun ò rí ibi tó fẹ́ sá sí, ìgbà ni mùsùlùmí á ní ẹ àti ẹ̀gbọ́n ti àwọn Kristẹni. Ah, ìgbà wo la fẹ́ gbọ́n? Ìgbà wo la fẹ́ níbẹ̀rù Ọlọ́run tá à ń sọ yìí? Tá máa kẹ́kọ̀ọ́ kúrò tàbí ẹ̀kọ́ òkọlà, ewé ló kọlà fún wáì tí wàhálà jókòó tá kàn máa lọ máa fà á. Ṣé nǹkan tó tiẹ̀ kù wá kù nìyẹn? Àìmáníṣẹ́, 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 àìmátúnlùṣe, ó kó bá wa, òun ló ń kó bá wa, òun ló sọ wá di bàdí mo ṣe dà, òun ló sọ gbogbo oníkálukú di oní you know mi tiẹ̀ mọ̀, òun ló sọ oníkálukú di jágbajàgba, rédèrèdè, yàmáyàmá. Àìmásí iṣẹ́ tó iṣẹ́ tó stable. Àìmọye ẹlòmíì tó ní mental issue, tó ní mental problem. Àwọn yẹn pọ̀ bí àwọn wo dẹ̀ ló fà á? Àwọn tó sọ wípé àwọn ń sin Ọlọ́run tó ò ní bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ará ìlú, àwọn ló fà á o. Wọ́n ti dá àrùn rẹpẹtẹ sílẹ̀ sí ara neighbor, sí ara tí wọ́n gángan. Oorun wákàtí mélòó làwọn ará Nàìjíríà ló máa ń sùn ní ojúmọ́ pẹ̀lú gbogbo iṣẹ́ tó máa ń ṣe yẹn? Oorun wákàtí mélòó? Tó bá wà nínú ilé ẹ̀ pé o fẹ́ sun oorun 8 hours, bóyá 3 hours ló máa rí sùn bẹ̀. Àwọn tó láwọn gba Ọlọ́run gbọ́ ìyá wọn ń tẹ̀lé Ọlọ́run, àwọn làwọn lágbẹnusọ Ọlọ́run. Ò feel rẹ̀ pé àwọn ń disturb àwọn ènìyàn kan, wípé neighbor wa yìí ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni, ẹ̀yìn ibi tí ṣọ́ọ̀ṣì wa wà yìí, ó yẹ ká má máa pariwo. Ibi tí mosque yìí wà, ẹni tó bá máa kírun, ó yẹ kó ti màsìkò ìkírun, ó yẹ ká pèrun ni káwọn èèyàn wá kó dẹ̀ kírun tán kó máa lọ. Básìkò wọn tó máa pèrun tán yẹn, òun ló tún máa wá jókòó, ló máa wá gbé mic ẹ, aṣàdúrà fún ya kinní kan, aṣàdúrà fún bàbá kinní kan, wọ́n fowó kinní kan ránṣẹ́, generator tọ́nà, wọ́n ti wá sanwó generator yẹn ń sè, a ṣẹ̀ṣẹ̀ wá gbé padà ní, ẹ bá wa ṣe kinní kan fún wọn, ẹ bá wa ka kinní kan fún wọn, ẹni kinní yẹ. Àwọn pásítọ̀ náà, àwọn náà máa bẹ̀rẹ̀ tiwọn, àní orúkọ Jésù, ẹ bá wa ṣe, ẹ bá wa gbà, bàbá nì wọ́n ti ṣe, wọ́n ti sọ̀kalẹ̀, ó ti já, kò tí ì já, wọ́n fẹ́ kó ní, wọ́n ti kó sínú kinní kan. Àwọn èèyàn dẹ̀ ń sùn ìnira. Ẹ wo ayé ìnira. Ẹ wo, ẹ sọ fún mi street, kẹ lọ sí street 10, street 10, kẹ má bá church, because kò sí òfin. Ta ló ìlú, ta ló máa mú mi nì? Òfin wà dẹ̀ ní bọ́ọ̀ tún tẹ̀lé. Ìgbà tó jẹ́ pé landlord association gan pàápàá tó wà gan, ẹni tó jẹ́ ọ̀gá chairman landlord association gan, ṣọ́ọ̀ṣì méjì gan lòun ní sí street yẹn.
Ìyàwó ẹni tó jẹ́ landlord association òun gan ní àsálátù bíi méjì mẹ́ta gan-an. Báwo náà ẹ wá fẹ́ sọ̀rọ̀ yìí pé báwo lára ìlú gan, báwo nínú wọn ṣe lè dùn? Tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, báwo la ṣe lè máa wá àyípadà rere? Nǹkan tí òyìnbó máa ṣe ní another 10 years tí wọ́n ti mọ̀ ọ́, ibi tó òyìnbó máa gbà aráàlú lọ́wọ́ in the next 6 months tí wọ́n ti ṣe calculation, èló ló máa jáde, báwo làwọn fẹ́ ṣe, ọ̀nà bó làwọn máa tún rí gbà padà lọ́wọ́ aráàlú, kí la tún lè fi kún. Plan yẹn ti wà ńlẹ̀. Mọ́tò tí ò lo petrol mọ́, òyìnbó ti ṣe, wọ́n ti fi date sí, tó bá di date báyìí báyìí, ẹ mọ́tò báyìí báyìí, mọ́tò ò ní lo nǹkan báyìí báyìí mọ́, ó ti wà ńlẹ̀. Ẹ́ nílùú òyìnbó, kò kàn gbé microphone kó wá máa pariwo, kó máa lọ, ẹ Ọlọ́run sọ pé kinní kan sọ pé ṣọ́ tí ara bá ní ẹ neighbor tó wà bí á pe ọlọ́pàá, àwọn ọlọ́pàá dẹ̀ máa ṣètò tó rọ́ mọ̀ wípé right ẹ̀ ni, wípé lọ́wọ́lọ́wọ́ yẹn bóyá ó ṣẹ̀dé láti ibi iṣẹ́ ni. And tó bá fẹ́ ṣe ẹ̀sìn ọ̀ ní kó má ṣe wáì tó ṣe nínú ilé ẹ̀, ọkọ lọ sínú church. Mo gbọ́ lẹ́nu sister kan ní church táwọn wà ní London, ó ní nǹkan tó ń ṣe lé àwọn nìyẹn nínú church. Ó ní àwọn ò tiẹ̀ lo mic, kò yẹ pé àwọn tún lo mic bọ̀ torí pariwo táwọn neighbor nǹkan kan bẹ́ẹ̀. Ta ló fẹ́ ṣerú ẹ̀ ní Nàìjíríà? Ẹ máa gbéra yín dé court at the end of the day, torí pé pásítọ̀ ni tàbá àfa ńlá ni, òun ló tún máa, ìwọ ló máa jẹ̀bi bọ̀, ìwọ ló máa jẹ̀bi bọ̀ kó o mú report débẹ̀ gan wípé ọmọ ẹ o, ẹ tàbọ́kọ ẹ o, ìyàwó ni ó sì kí o, ìyá ẹ ní o, ẹ wo kinní kan, òun ló máa jàre, torí pé common sense wọn hàn ní bọ̀ tí wọn lò ó. Ìwọ tó bá lẹ́sẹ̀ ló lè ṣàṣeyọrí, tó bá mọ̀yàn, ò bá pààyàn mẹ́fà papọ̀. Ẹ wo ti Timothy, ẹ wo náà, ẹ wo táwọn míì bẹ́ẹ̀ yẹn lọ lóríṣiríṣi. Mo máa ń sọ nǹkan kan wípé àwọn àáfà, àwọn pásítọ̀, babaláwo tó ń ṣe nǹkan yìí, àní tó bá délùú òyìnbó ẹ fún one year, a whole one year, bóyá ìgbà Ramadan nìkan náà máa ráyè láti máa ṣe wàásù, toró máa ti rí ọ̀nà àbáyọ, ó máa ti rí ọ̀nà àbáyọ fún ìyàwó àtọmọ, kò dẹ̀ ní rí ẹni wá máa wá jókòó sí ọ̀dọ̀ òun. Gbogbo àwọn tó ń ṣe bàbá sà, tó ń ṣe àráìsà, tó ń ṣe rákàdédè, tó ń ṣe hallelujah sá o, ẹ pẹ̀lẹ́ sá o, ẹ sàlámù alaykum sá o, ṣàlàfíà lẹwà, àníkàwá kí yín ni kúrò láì, Ọlọ́run á gbàdúrà yín, ẹ Ọlọ́run á tún yín ṣe, Ọlọ́run á tún yín sílẹ̀, Ọlọ́run á ṣe kíní kan, gbogbo yẹn ló máa ṣe. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gan, ẹlòmíì gan rántí kírun wákàtí 5 torí pé iṣẹ́ wà. Ó dẹ̀ ti wá lé nǹkan kan gbà yẹn, ó ti jùgbà tó wà ní Nàìjíríà lọ, ó ti ń lé nǹkan kan bọ̀ ní Nàìjíríà tó ń wà yẹn, nǹkan tó ń lé yàtọ̀ sí nǹkan tó ń lé wọn, because báwọn ṣe ń tẹra mọ́ yẹn, tó ń fi ṣanṣẹ́ yẹn, àwọn èèyàn sponsor wọn, àwọn dẹ̀ believe, àwọn tó ń sponsor wọn yẹn believe pé àwọn ń ṣiṣẹ́ Ọlọ́run ní bọ́n mọ̀ pé àwọn ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́ ni, torí iṣẹ́ Ọlọ́run tẹ nǹkan, gbogbo nǹkan tó ń ṣe yẹn, àwọn fi ara ní àwọn èèyàn. Most àwọn tó dẹ̀ wà nílùú òyìnbó, ṣé bí wọ́n ṣe ń ṣe bí gbèsè ayé tẹ̀yìn ń gbé nílùú òyìnbó, ṣóun lẹ́ ń sponsor àáfà, babaláwo, pásítọ̀ lẹ́ ń sponsor wọn fún? Ṣé bí ilé ayé ṣe yín bọ́n ṣe ń ṣe nílùú òyìnbó náà ṣe ń ṣẹ̀sìn ní Nàìjíríà yìí? Wọ́n ní ká panu pọ̀, ká bá olè wí, kẹ́ sọ fún wọn pé no, it's not done, you people, you are doing rubbish, rubbish, rubbish. Èèyàn tó bá kó èèyàn 100 sílẹ̀ nínú yín, bóyá 95 ló ń ṣe rubbish. Wọ́n ní ibi, ah, báwo náà ṣe, ṣé ibi gegere tàbí ibi tó bá, bóyá bí, ẹ má jẹ́ kí n, ẹ jẹ́ kí n sọ bí mo ṣe mọ̀, bóyá ibi tó bá ga, bóyá nǹkan tán, ibi tó bá ga là ń bá gbà. Tó bá jẹ́ ẹ ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ń bẹ̀ yìí. Mo fẹ́ dá school Yorùbá sílẹ̀. Ẹni tẹ́ bá fẹ́ register, ẹ ṣe yes sí orí comment section. Ibi kinní kan là ń gbà, là ń bá àgbà. Ẹ wá wo àwọn àgbàlagbà tó wá jẹ́ àgbà, tó jẹ́ àgbà nínú ẹ̀sìn sìn, ẹ wo nǹkan tó ń fa àwọn tó jẹ́ pé tó yẹ kó máa lọ kó ẹjọ́ bá wípé ẹ wo nǹkan tẹ́lẹ̀ yìí sọ, ẹ wo nǹkan tẹ́lẹ̀ yìí sọ o.
Ẹ dẹ̀ máa tún sọ, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run gan sọ fún wa pé kó ní kálukú ṣe tiẹ̀. Òun gan lọ́ba tóun túmọ̀ ẹ̀ tóun máa gbà lọ́wọ́ yín. Ẹni tó sọ pé èèyàn aburú ni, ó lè jẹ́ èèyàn tó dá níwájú Ọlọ́run. Ẹni tí wọ́n rí pé kò kírun yẹn, inú ẹ lè mọ́ ju ẹni tí tó ń kú sí chọ́ọ̀chì lọ. Ẹni tí wọ́n rí pé kò kírun yẹn, ó lè má ní kọ́lọ́fín pẹ̀lú anybody, kóun rí dáadáa gan ṣe níwájú Ọlọ́run. Ẹ fi dájọ́ lẹ̀ fọlọ́run. Àní tó bá jẹ́ pé wọ́n fẹ́ jà sẹ́sìn nílùú òyìnbó, ìlú yẹ kán ti máa jà sẹ́sìn tó ráwọn náà kẹ́sìn wá fún wa láfíríkà. Kò dé sí ẹ̀sìn tó ń fàyè ẹ̀gbà yín níbí báyìí, tó ráwọn gan ò ṣẹ̀sìn mọ́, àwọn ò ráyè ẹ̀sìn mọ́, àwọn ò tiẹ̀ ráyè ọ̀ ní time. Tó rán rí bó ṣe ń dé náà leléyìí o. Ó rí wípé gbogbo àwọn tán láwọn agbẹnusọ Ọlọ́run ní ìlú òyìnbó, lọ́wọ́ láwọn agbẹnusọ fọ́lọ́run, bóyá bíi 30 years ago, 20 something years ago, tí àṣírí wọn bẹ̀rẹ̀ sí ní tú náà, rí pé ẹ̀yìn ń gbẹnusọ fọ́lọ́run, èèyàn àṣetánì ní inú igbó lẹ máa wọ̀. Àti gbogbo àwọn story tó ti ṣẹlẹ̀ 50 years ago, 40, tẹmọ̀ pé òyìnbó ní record tó bẹ̀rẹ̀ sí ní wú jáde, tó rí wípé àwọn references, àwọn pastors, àwọn gbogbo àwọn ńláńlá, àwọn kàbìtìkàbìtì ń bẹ, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wá máa tó máa sọ pé wọ́n ń ṣe prayer níbì kan báyìí, ẹlòmíì á máa sunkún ni lọ́wọ́ bá ní bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn ní o. Tó ní kálukú wá fi bẹ̀rẹ̀ sí ní rọra yọ ọwọ́, tó ń yọ ẹsẹ̀, tó ń yọ ọwọ́, tó ń rọra ń yọ ẹsẹ̀. Wọ́n ti yọ ọwọ́ tán báyìí. Òyìnbó tó ń ṣe Christianity sí bóyá wọ́n pé 5%. Kódà gan mùsùlùmí gan ó jò, àní ẹ COVID-19 ó tún jẹ́ kí mọ́ṣáláṣí jò, because bó bá ṣe pọ̀ tó, tẹ́ bá ṣe pé ẹ lọ ra mọ́ṣáláṣí, ẹ lọ ra kí, bó bá ṣe pọ̀ tó, òun lẹ máa ṣe rí owó, lẹ máa ṣe rówó dá sílẹ̀. Ìgbà tẹ́ ẹ bá pọ̀ nǹkan, tẹ́ bá lọ ra ṣọ́ọ̀ṣì kan sí, torí pé àwọn ẹ rò pé àwọn tó láwọn ò ṣe ṣọ́ọ̀ṣì mọ́, orí wọn dàrú ní tàbí wọn mọ nǹkan tó ń ṣe. Ṣebí irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó jẹ́ pé ẹlẹ́sìn kan ń bẹ́lẹ̀. Ẹ ń jẹ́ kí ilé ayé ẹ̀sìn kó sú àwọn èèyàn. Ẹ̀yin rò pé ẹ̀ ń tún lè ṣe ilé ayé ṣe ni, ẹ̀ ń ba ilé ayé jẹ́, ẹ̀ dẹ̀ ń mú gbogbo kinní yẹn kó rùn sí àwọn èèyàn, kẹ́yìn gan máa rùn sí àwọn èèyàn wípé kí ló dé, especially ẹni tí orí ẹ̀ bá pé tó bá wà ń lo òyìnbó, ó máa rí àwọn ará Nàìjíríà, ará Áfíríkà bí ìgbà tó jẹ́ pé wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti kó lọ, wọ́n wá mú ọpọlọ nǹkan tó tún kéré sáyàn, òun ló wá kó sínú ọpọlọ yín. Ayé ọpẹ́ yọ, because táyé ọpẹ́ ọba yọ ni, tó bá jẹ́ pé ojú kan náà lájọ wà ní àní mọ̀. Ẹni tó bá wà ń lo òyìnbó, tó bá ti kúrò ní Nàìjíríà, tó rí nǹkan táwọn ará Nàìjíríà, wàá mọ̀ wípé pẹ̀lú àdúrà, pẹ̀lú wákàtí 5 àti chọ́ọ̀chì tó ń kú sí gan ẹ́, ó yàtọ̀ sẹ́ni tó wà nínú náà. Òyìnbó ló wà nínú paradise, gbàgbé ẹ̀. Ẹ̀yin ti dọ́rùn bọ̀ rí, ṣùgbọ́n wọ́n sọ fún wa náà ni ó mọ̀ bóyá ilé ayé tó bá ti lò náà ló ti tán, kó dẹ̀ tún lọ, kó tún padà wá. Àwọn ọmọ China tó jẹ́ ọmọ 6 years, ọmọ 4 years, ó ti bẹ̀rẹ̀ sí ní kó wọn ní nǹkan tó máa mú ìgbésí ayé wọn dábàá. Ìtọ́jú bá dọmọ 20 years, tó bá ń pé ọmọ 18 years, ìgbà tó máa di rọrùn fún wọn. Bẹ́ẹ̀ náà ni ọmọ Bìrìtìkó, bẹ́ẹ̀ náà lọmọ Amẹ́ríkà. Àwa Áfíríkà ìsinyìí la wá dúró, tó wá jẹ́ pẹ́sìn nìkan, ẹ̀sìn tá a ṣe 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 tí ò gbé wá. Àwọn tó mú wá fún wa rí pé kò gbé àwọn, wọn jù ú sílẹ̀. Àwa tó mú fún èyí tó fi gbé wá, ẹ kọ number one, number two, number three, kẹ́ ẹ bá mi fi comment section. Ẹyọ kan ṣoṣo tí mo rí pé ó fi gbè wá ni wípé chọ́ọ̀chì lọ o, ṣálálu èèyàn dẹ̀kúnnú ẹ̀ pẹ̀lú òṣì àti ebi àti àdánù, pásítọ̀ dẹ̀ ń gbádùn. Mosque lọ o, ṣálálu o, wọ́n lè rán yàn lọ sí Mẹ́ka o. Ẹlòmíì gan ní ilé rent, ilé rent ló wà tán ti mú gálá tán máa láwọn àwọn ṣèrànlọ́wọ́ fún ọ̀rọ̀ lọ sí Mẹ́kà. Inú ilé rent ló ń gbé o. Inú kódà gan, mo gbọ́ story kan, wọ́n ní ìyá yẹn wọ́n bá wọn fọ mọ́ṣáláṣí ni. Ìgbà tẹ́ wá wò ó títí, bóyá nígbà yẹn bí one point something ní ọ̀rọ̀ àjì ńgbà yẹn. Ìgbà tẹ́ wá wò ó títí, ọ̀rọ̀ àjì lẹ ok, ó tiẹ̀ ó wà ok, ó dà bẹ́ẹ̀.
Wà òkè, ó dà bẹ́ẹ̀, ó wà bó ṣe dá nìyẹn, bó ṣe wà, ó wà òkè o. Èmi ò complain ni o, èmi kàn ń ṣàlàyé ọ̀rọ̀ ni o. Àlàyé ọ̀rọ̀ ni mò ń ṣe. Bò tá bá ṣe ẹ̀sìn níwọ̀nba, tá bá lo làákàyè tó lóun fún wa yẹn, Ọlọ́run tọrọ, ó sọ̀rọ̀ làákàyè nínú Àlùkùránì, tó dẹ̀ sọ nínú gbogbo àwọn ìwé tọ́lọ́run gbẹnu ìwé sọ̀rọ̀, tàbí àwọn náà ṣe ń sọ, tọ́lọ́run sọ̀rọ̀ làákàyè. Tó bá jẹ́ pé a lo a ṣẹ̀sìn díẹ̀, a dẹ̀ lo làákàyè náà díẹ̀, bó a ṣe ẹ̀sìn 80, 98%, a wá ṣe làákàyè fún nǹkan tó kù fún 2%. Aláàní lo kọ̀ǹpútà, àní lo kinní kan, àwọn ẹlẹ́bọ lọ́ṣẹ́, àwọn kinní kan kinní kan. Ó dẹ̀ ọmọ ẹ̀ dẹ̀ ti ń lọ sí school, tó jẹ́ pé bóyá Bible study tó lọ, ẹnu kọ̀ǹpútà náà ti ń kọ́ wọ́n sìn. Ọmọ ẹ lọ sí school, ó lọ ka ṣe Arabic whatever, wọ́n ti ní kán lo laptop, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń lo phone, ó lo mobile phone. Ẹ̀yin gan lẹ́ wo nǹkan tó ń burú jù ní online, ẹ̀yin lẹ́ ń wò jù. Tọ́ba yóò rí ọba ọ̀run ń wò ẹ́. Ẹ dẹ̀ máa parọ́ fún àwọn ayé tó yẹ kẹ́nu wá jọ kò pọ̀. Èyí tá fi ń bára wa jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ́ tá fi ń sọ pé léyìí á ti wọ́n fún ìwọ, 100 years ló máa lò nínú iná. Ìwọ òkè o ò ṣẹbọ, o kàn bú àwọn mùsùlùmí ni, òkè 50 years ni wọ́n máa lò. Òkè ìwọ ò bú àwọn mùsùlùmí, kírísítẹ́nì ló kàn ń bájà àti kínní, ìwọ 20 years ní tiẹ̀. Ẹ kàn ń pín ṣá, ẹ kàn ń pín ná, ẹ kàn ń pín ná. Nǹkan tí Ọlọ́run dá, ẹ̀yin ò wá láti wá tún ṣe. Ẹ jẹ́ ká gbé ti àáfà mi tí mo like wọn dákú, ẹ jẹ́ ká gbé tiwọn sí, kẹ́ wo nǹkan tó ń dìbò 2023. Àní tẹ́ bá wà nílùú òyìnbó sẹ̀, ẹ máa ó máa mi ì sọ pé ẹ ní ṣe àwọn kọ́ mò ń bá wí o. Gbogbo àwọn tó ń ṣe wàásù, tó ń ṣe kinní kan kinní kan yẹn, ẹ kọ́kọ́ lè máa lọ síbi ìkómọ. Tẹ́ bá lọ gan, ẹ lọ bá wọn sọmọ lórúkọ, ẹ lè lo 1 hour ńbẹ̀, torí ẹ ti mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́ owó tó bá máa pín yín bẹ̀ yẹn, yálà kó má tówó tẹ máa pa níbi iṣẹ́ lọ́jọ́ yẹn, ọ̀ kó jẹ́ wípé iṣẹ́ yín ò fààyè gbà yín, ẹ ọ̀ kó jẹ́ one way or the other kò fààyè gbà yín. A ló ń jẹ́ ọmọ apẹ́rí níwájú ọmọ apààyàn gógógógó. Ẹ wá ń ṣe kinní kan lọ síbì kan. A ní báwo ni ọ̀rọ̀ kinní yẹn gan ṣe fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀sìn, yálà ó jẹ́ mùsùlùmí, yálà ó jẹ́ oníṣẹ̀ǹbáyé, yálà ó jẹ́ kìrìsìtẹ́nì, báwo la ṣe fẹ́ fẹ́ràn ara wa tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run sọ wípé kó ní kálukú fi ẹ̀sìn ara ẹ̀ ṣe tiẹ̀? Kí ló fà á tó máa jẹ́ pé torí pé mi jẹ́ kìrìsìtẹ́nì, mò ń láti fi mùsùlùmí ṣe yẹ̀yẹ́ nínú lẹ́kṣọ̀ mi? Torí pé mi jẹ́ mùsùlùmí sìn, mò ń láti fi ẹlẹ́bọ ṣe yẹ̀yẹ́ nínú lẹ́kṣọ̀ mi? Ìgbà tí mo wá jẹ́ kírísítẹ̀nì yẹn, tèmi ti lọ bú mùsùlùmí yẹn, kémi náà máa expect pé mùsùlùmí máa bú mi. Tó bá ní bàbá mi abojú sí, by the time tí mo máa bú bàbá ẹ̀, mo lè la bàbá ẹ̀ abojú, abumú, ayàgbẹ́lé, àtọ̀lé, bàbá ẹ̀ oníwárápá ni. Ó lè fi ẹyọ kan kó fi gba 100 lọ́wọ́ èèyàn. Yes. Ẹ jẹ́ ká lọ wo debate, ẹ jẹ́ ká lọ gbọ́ debate.
Quran 34 verse 28. Ọlọ́run àárọ̀ wà nábì níṣẹ́ lásán o, bí kò yẹ sí gbogbo àgbáńlá ayé láti máa jẹ́ olùfúnni onírú ìró ìdùnnú àti olùkìlọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ní o mọ̀. Ká tẹ̀lé Ọ̀rúnmìlà lẹ́ni, èèwọ̀ ni. Ká tẹ̀lé Jésù lẹ́ni, èèwọ̀ ni fọmọ Ísírẹ́lì kan wà wà. Ká tẹ̀lé Mósè, èèwọ̀ ni fọmọ Ísírẹ́lì. Ẹni tó jẹ́ universal prophet òun ni Muhammadu tí ó gba ẹ gbọ́dọ̀ tẹ̀lé. Àsìkò Ọ̀rúnmìlà ti lọ, àsìkò Jésù ti lọ, àsìkò Ádámù ti lọ, àsìkò wọn ti lọ. Ẹ̀hẹ́n, ẹ̀jẹ̀ àdó ẹ̀sùn wa ń rọ̀ bíkà.
Ẹ ṣeun.
Now, 10 minutes yìí sì ó máa bẹ̀ lọ́dọ̀ tí this is quarter to 11.
So
Ẹ máa parí ní 5 minutes to 11.
Quarter to 11. 5 minutes to 11, that is 10, ṣé 10:55 ní ẹ bẹ́yìn àbí?
Bẹ́ẹ̀ni.
Àbí ìyá 10:55. Bàbá, so Bàbá ìràwọ̀ làgbàsà, ẹ jẹ́ kí sáré kọ́kọ́ ẹ jẹ́ nínú wákà ìṣẹ́jú 10 tó fún wa yẹn, ẹ jẹ́ kí n lo bí ìṣẹ́jú 5 bẹ́ẹ̀. Mo ń gbọ́ yín, bàbá. Ẹ jẹ́ kí n lo bí ìṣẹ́jú 5 kémi sáré fi sọ àwọn kọ̀ọ̀kan fún ustazi wa. So ìṣẹ́jú 5 tó kù, ẹ fi bá wa fi ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ babaláwo, ẹ máa fi bá wa dá wọn lóhùn. Ẹ jẹ́ kí mi kọ́kọ́ lo àwọn ìmọ̀ ìjìnlẹ̀ wa ká kọ́kọ́ fi bá àfáà wa, ká fi bá wọn sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 10 yẹn kíákíá. Àfáà wa sọ wípé ẹ̀sìn Islam ni ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn tí gbogbo ayé, tí ó yẹ kí gbogbo ayé máa ṣe. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ẹ̀sìn Islam yìí, ó ṣẹ̀ṣẹ̀ dé kó tó di wípé ó ti wà, àmì ó dé lẹ́yìn tí ẹ̀sìn Christianity tó ti wà ní 500 years after Christianity ni ẹ̀sìn Islam dé. Now, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀sìn Islam? Ìgbà ẹ̀sìn Islam, ìgbà tí Anabi Muhammad tó di, if I'm right, tó di bíi 40 ọjọ́, 40 ọdún, tí n bá right, I'm not sure. So ìgbà yẹn ni ẹ̀sìn Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tá a bá wo bí ẹ̀sìn Islam ṣe bẹ̀rẹ̀, Anabi Muhammad ló mú ẹ̀sìn Islam wá. Kí lẹ̀ rí ní Mecca? Ẹbọ ni wọ́n ṣe ní Mecca. Pagans ní Mecca, àwọn gbogbo Arab pagans ni wọ́n, tí wọ́n dẹ̀ ní òrìṣà tó tó bíi 360 òrìṣà ni wọ́n ní. Wọ́n ní Alat, Aliuza, Almanat, orúkọ àwọn òrìṣà wọn nìyẹn. Ẹni tó bá fẹ́ mọ̀ nípa òrìṣà Mecca, kó lọ sórí Google, kó lọ Google ẹ̀, ó máa rí pé àwọn òrìṣà wo ni wọ́n ń bọ ní Mecca kó tó di pé ẹ̀sìn Islam dé. So àrídájú eléyìí, ẹ̀kan táfà fi ń sọ wípé ẹ̀sìn Islam ní gbogbo ayé ń ṣe, ìyẹn kò sí òótọ́ ń bẹ̀, nítorí abọ̀rìṣà ni wọ́n mọ àwọn Aráàbù sí, and òrìṣà wọn tó ń bọ̀ yìí, òun náà ló ṣẹ́kù sílẹ̀ fún wọn lénìí. Òrìṣà kì í ṣe nǹkan tó burú, kò ń ṣe nǹkan ọ̀rọ̀ ìbàjẹ́. Àwọn Yorùbá, àwa Yorùbá mùsùlùmí ló sọ òrìṣà di nǹkan bí ọ̀rọ̀ bàjẹ́. Èdè Yorùbá la fi ń sọ òrìṣà, ẹni tí òrìṣà dá. Kí ni ìdí tí mo fi sọ àwọn nǹkan tí mò ń sọ wọ̀nyí? Ẹ̀sìn Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà tí Anabi Muhammad tó pé bí ọmọ 40 ọdún ni. Òrìṣà ni wọ́n sì ń bọ ní Mẹ́kà kó tó di wípé Islam dé. Kí ni ìdí ni wípé tẹ́ bá wo orúkọ bàbá Anabi Muhammad, orúkọ bàbá Anabi Muhammad ń jẹ́ Abdullahi. Abdullahi. Tá bá wò ó dáadáa, ẹ̀sìn Islam ò tí ì bẹ̀rẹ̀ nígbà tí bàbá Muhammad, bàbá Prophet Muhammad tó lo ilé ayé. Even bá a ṣe gbọ́ nínú ìtàn ẹ̀yin mùsùlùmí, a gbọ́ wípé Ìsìláàmù, Muhammad ò bá àti kékeré ní ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ti kú. So ẹ̀rí leléyìí wípé kò sí àrídájú wípé Islam ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n bí bàbá Muhammad tó wà láyé tó fi ń jẹ́ Abdullahi. Kí ni ìtumọ̀ Abdullahi? Ìtumọ̀ Abdullahi ni ẹrú Allah. Ẹrú Allah ni ìtumọ̀ Abdullahi. Táwa ni Allah tá à ń sọ yìí? Àwọn ìmọ̀ ìjìnlẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé lára àwọn òrìṣà lóríṣiríṣi tó wà ní ilẹ̀ Arab, ìkan nínú àwọn òrìṣà wọ̀nyí ló ṣẹ́kù tí Muhammed tó sọ wípé òun ló ṣẹ́kù tí àwọn máa máa bọ, tó máa máa sìn. Òun ló túmọ̀ sí wípé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Eléyìí túmọ̀ sí wípé kò sí òrìṣà mìíràn àyàfi Allah. Kò sí òrìṣà mìíràn. Ẹni tó bá fẹ́ lọ ṣe research, kẹ́ lọ ṣe research yẹn, máa rí. Kò sí òrìṣà mìíràn. Láà ìlà ìlà ó ń jẹ́ kí ni ìtumọ̀ ìlà? Kí àfáà wa kó bá a sọ nǹkan tó ń pè ní ìlà. Kí ni ó bá ọ̀rọ̀ Allah wá? Orúkọ Allah kì í ṣe orúkọ. Ìmọ̀ ìjìnlẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé orúkọ Allah kì í ṣe orúkọ. Ó dájú gbà tí Yorùbá sọ wípé the Bible, the meaning of Al is D. Tó bá ní D, then ìlà òun wá ní orúkọ Ọlọ́run tí à ń wí yìí. Ìyẹn ò ń ṣe wàhálà o. Àwa Yorùbá á sọ wípé kò ń ṣọlọ́run, ṣùgbọ́n ìṣe ètò tá a gbé lẹ̀ yìí lè tó wípé nǹkan tí àbáláyé ń ṣe náà ni Islam ń ṣe. Kí la wá ń búra wa fún? Kí la ń sọ wípé nǹkan ń bọ̀rìṣà fún nígbà tó jẹ́ wípé nǹkan kan náà là ń ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Abdullahi lórúkọ bàbá Muhammad, tó dẹ̀ jẹ́ wípé Islam ò tí bẹ̀rẹ̀ nígbà yẹn. Tá a bá sọ wípé Ògúnyẹmí láyé láyé láéláé, nǹkan tá a bá fi mọ̀ wípé similarity wà ní àṣà, ìṣe àti ẹ̀sìn Yorùbá àti àwọn Saudi Arabia nìyẹn. Àwọn èèyàn máa ń fi orúkọ òrìṣà wọn pe orúkọ wọn ni. Láyé ọjọ́ òun nílẹ̀ Yorùbá, ẹ máa rí Ifá, Ifáyẹmí, ẹ máa rí Ògúnyẹmí, ẹ máa rí Òrìṣàbùnmi. Orúkọ tá à ń jẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn, tí ó sì fara pẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Mẹ́kà. Ìdí ni wípé Abdullahi kò sí nínú story. History ò sọ fún wa wípé Islam ń ṣẹlẹ̀ láyé ìgbà tí Muhammed ń bẹ, bàbá Muhammed ń bẹ láyé. History ò sọ fún wa. Ẹbọ ni wọ́n ń ṣe nídìílé Anabi Muhammad, ẹbọ pọ́nbélé ni wọ́n ń ṣe ń bẹ̀. Ọ̀nà wo wá ní bàbá Anabi Muhammad tó ṣe wá jẹ́yàn tó jẹ́ ẹrúsìn Allah? Ọ̀nà wo ni? Àárí ẹ̀rí kankan nínú eléyìí. Kò sí ọ̀nà tẹ́ máa fi sọ fún wa wípé ẹni tó ń jẹ́ Abdullahi ẹrúsìn Allah. That is the meaning of Abdullahi. Now, Allah wo la wá ń sọ? The meaning of Allah, bí àwọn onímọ̀ ṣe gbé jáde, al hal hila hal hila hal mi al is the ìlà. Kí wá ní ìlà yẹn? Àwọn èèyàn tó bá wù wá lè lọ ṣe research. Àwọn òrìṣà tó bẹ ní Mẹ́kà, ó ń tó bí 360 òrìṣà. Kaaba, ó jẹ́ ojúbọ òrìṣà àwọn Saudi Arabia, gbogbo èèyàn ló mọ̀ yẹn. 360 òrìṣà ló wà ń bẹ̀. Ìgbà tó wá yá, wọ́n ní òrìṣà yìí ti pọ̀ jù, ẹ jẹ́ ká máa sin ẹyọ kan. Òrìṣà yìí ti pọ̀ jù because wọ́n máa ń gba owó orí lórí àwọn òrìṣà wọ̀nyí. Revolution ló ṣẹlẹ̀, revolution ló ṣẹlẹ̀ tí ó fi di wípé a fẹ́ gbogbo àwọn òrìṣà wọ̀nyí mọ́, ẹ jẹ́ ká máa sin ẹyọ kan. Ẹ̀rí dẹ̀ jẹ́ kó yé wa wípé ìṣesí àwọn ará Jews, àwọn Christian, òun ló wu Islam, táwọn náà fi wò wípé èwo ni òrìṣà tó pọ̀ wọ̀nyí, wá sọ́ di ẹyọ kan. Mẹ́kà, Kàábà, ó jẹ́ ojúbọ òrìṣà. Ìgbà tí wọ́n dẹ̀ sọ wípé òrìṣà ti pọ̀ jù, wọ́n ní ká ní ẹyọ kan. Òkúta kan wá wà ńbẹ̀ tí wọ́n ní òkúta ilé wa àlè mú kúrò bíbà yìí. Òkúta yẹn wá dàbíi pé àwọn tó jẹ́ abẹnugan òrìṣà ni wọ́n gbó tó bá máa pa gbogbo òrìṣà wọn tó wà bíbà yìí, òrìṣà eléyìí ò lè mú lọ o, òun lòkúta tó wà ńbẹ̀. Kí wá nìdí tí gbogbo mùsùlùmí ṣe ń kọjú sí òkúta yìí láti máa sin Ọlọ́run wọn? Òun la fi sọ wípé kò sí yàtọ̀ nínú nǹkan tí àbáláyé ń ṣe àti nǹkan tí àwọn mùsùlùmí ń ṣe. Àwọn bàbá wa, ìṣẹ̀ṣe wa, wọ́n á ní ojúbọ Èṣù, wọ́n á ní ojúbọ Ṣàngó. Tẹ́ bá lọ sí Ilé Ifẹ̀, ẹ máa rí ọ̀pá Ọ̀rànmíyàn ńbẹ̀. Tí gbogbo Yorùbá ta bá fẹnu kò ta ní ọ̀pá Ọ̀rànmíyàn yìí la fẹ́ máa kọjú sí láti máa bẹ Ọlọ́run wa, gẹ́lẹ́ ló máa rí bí nǹkan tó ń ṣe ní Mẹ́kà. Kò sí yàtọ̀. Òkúta yìí, gẹ́gẹ́ bá ṣe gbọ́ ní ìtàn àwọn mùsùlùmí, wọ́n ní òkúta yẹn jábọ́ láti ọ̀run ni nígbà tó lọ́n dálé ayé. Ṣùgbọ́n táwọn bàbá wa bá wá mú ìtàn tí wọ́n wá ẹ̀ ní kò rí bẹ́ẹ̀. Àwa Yorùbá fúnra wa la máa sọ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ní òkúta yẹn jábọ́ síbi tó wà ní wípé funfun ni, pé ṣe ló funfun, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ àwọn ọmọ aráyé ló wá jẹ́ kí òkúta náà dúdú. Kí làwọn ẹ̀ṣẹ̀ náà? Wọ́n ní pé ẹni tó ń ṣe menstruation máa fọwọ́ kàn án, àwọn ẹlẹ́ṣẹ̀ fọwọ́ kàn án, wọ́n lé òkúta náà ṣe dúdú. Lónìí, òkúta yìí, ìgbà tí wọ́n sọ wípé wọ́n Ọlọ́run mú kókúta kó sọ̀kalẹ̀, kí wá ní ìbọ̀rìṣà ṣe wá dédì òkúta ní Mẹ́kà? Torí tó bá jẹ́ pé lóòótọ́ ni òkúta yìí ti ó ti lájọ tọ́tọ́ ti dá ilé ayé ni òkúta yìí ti wà ń bẹ̀, ó yẹ kí gbogbo àwọn bàbá àwọn ancestors àwọn Arab, ó yẹ kí wọ́n ti jẹ́ Muslim kó tó di pé Christianity dé. Ó yẹ kí wọ́n ti jẹ́ Muslim kó tó di pé Christianity dé. Ìgbà tí Christianity dé, tí Jésù lọ tán, lẹ́yìn bíi 500 years ni Muhammed ṣẹ̀ṣẹ̀ wá dé tó ní la ilaha illallah, we don't want other idols except Ilah. Ìtumọ̀ la ilaha illallah nìyẹn. So ẹ̀rí leléyìí tó fi tá a fi mọ̀ wípé kò sí ìyàtọ̀ nínú nǹkan tí ẹ̀sìn àbáláyé ń ṣe àti mùsùlùmí. Ó dùn mí púpọ̀ pé bàbá wa ò lè ráyè sáré fẹnu sílé yìí. Ẹ jẹ́ kí bàbá fẹnu sí.
Time up, Up. Time up. Ah. Kódà ẹ ti lo more than
10 minutes yẹn ò tó nì.
Zero.
10 minutes yẹn ò tó ní, sir. Ẹ já máa sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ ẹ bá sọ̀rọ̀ yín lọ, ẹ ṣeun. Àti I rest my case.
Now, mo kí gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, pípa kú bójú ọjọ́ ṣe rí. A máa ju wa ṣe á dáa fún wa lágbára Ọlọ́run, kò ní yẹ̀ sílẹ̀. Ṣé ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ṣé nǹkan tó kàn wá kù lélẹ̀ nílẹ̀ Yorùbá, níbi tí àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ tán bá wa dé, níbi tó jẹ́ bí gbogbo àwọn ọmọ ẹbí ará, gbogbo bó nǹkan tó ń ṣẹlẹ̀ ní environment wa? Àlọ́rẹ̀sì òkú wa kò kú wá kèsì ò bọ́. Ṣé pé kájọ máa ṣe pé kájọ máa dìbò, tó bá sọ wípé òun wá ẹni tí ìyá ẹ̀ jẹ lówó, wọ́n ní wàá tún pàdé ẹni tó jẹ tí bàbá tiwọ́ náà tó jẹ lówó, wàá bá pàdé lọ́nà. Sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Tó bá ti pẹ́ tó ti ń bú èèyàn kan, sún fún mi, sún fún mi, bàbá oní kàlẹ́ndà, tó bá dára ògiri, òun náà yíjú padà. Òun ló ń ṣẹlẹ̀ ń sìn. Kíjà ẹ̀sìn má bá wa ṣẹlẹ̀. Káwa ọmọ Yorùbá ká máa à ń ṣe àwọn ọmọ Haúsá, àwọn Haúsá gan pàápàá gan. Àyàfi tí wàhálà yẹn bá máa dé tán, bá máa fi kanra mú àwọn Christian tó wà ní north. But still yet, north ń ṣe ilé ayé ẹ̀ pẹ̀lú Christian àti Mùsùlùmí, bó tiẹ̀ ṣe jẹ́ wípé north jẹ́ 70% or 80% Muslim. Ṣé kò yẹ ká wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń sìn? Ṣé kò yẹ káwa náà respect Ọlọ́run? Ṣé kò yẹ ká fi iṣẹ́ Ọlọ́run sílẹ̀? Because ọ̀rọ̀ yìí gan ó takora wọn. Àáfàá míì jáde, àwọn sọ wípé no, Ọlọ́run ní má bú ẹ̀sìn ẹlòmíì, má bú ẹ̀sìn ẹlòmíì, kó má wá wá bú Ọlọ́run ẹ̀sìn tiwọ náà. That means to say, for sure, 100%, because nínú Quran ló wà. Ọlọ́run náà kó tó fi message yẹn, ẹjọ́ onílàkàyè ni mò ń bá sọ̀rọ̀ o. Mi ò bá onítara, onílara, abínú ẹni, ẹni tí ò ní understanding, eh? Ẹni tó jẹ́ pé làákàyè taṣẹ́rẹ́ Ọlọ́run fún mi, ò bá wọn sọ̀rọ̀ yìí. Ẹni tó ní free mind, kó o má wo wípé òkè mi ò ṣe mùsùlùmí, mi ṣe Christian, mi ṣe nǹkan kan bọ̀, mo fẹ́ fi ọ̀rọ̀ yìí níwọ̀nba làákàyè tọ́lọ́run fún mi, mo dẹ̀ fẹ́ fi ìbẹ̀rù Ọlọ́run sọ, òun ni ọ̀rọ̀ yìí. Má rò wípé ẹni tó ń sọ̀rọ̀, bóyá torí pé ó jẹ́ mùsùlùmí ni, bóyá torí pé ó jẹ́ Christian ni, bóyá torí pé ó jẹ́ ọmọ èṣù ni, bóyá òun ló fà tó fi ó hàn. Jẹ́ ká gbé gbogbo kinní yẹn sílẹ̀, ká wá sọ̀rọ̀ bí ènìyàn, ènìyàn tó mọ Ọlọ́run bọ̀ tí ò lẹ́sìn. Ẹ jẹ́ ká wò ó bẹ́ẹ̀. That means to say kò ní pọ̀, kò ní lọ sọ́dọ̀ ẹ bóyá yálà mùsùlùmí ni o, yálà Kìrìsìtẹ́nì ni o, yálà bọ́gìbọ̀pẹ̀ ni o, kò ní dúró sọ́dọ̀ anybody. Á sọ̀rọ̀ yẹn, á balance. Tó bá jẹ́ bẹ́ẹ̀ wípé àwọn àáfàá ńlá kan jáde wípé Ọlọ́run sọ sẹ́ nínú Quran wípé má bú ẹ̀sìn ẹlòmíì, má bú Ọlọ́run ẹlòmíì, that means to say, ṣé wà pẹ̀lú mi? Ọlọ́run yẹn gan mọ̀ wípé òun dá àwọn ẹ̀sìn kan kóun tó tún dá ẹ̀sìn tìyín, tó fi wá sọ pé má bú Ọlọ́run ẹ̀sìn ẹlòmíì o. Tó bá bú Ọlọ́run ẹ̀sìn ẹlòmíì, á bú Ọlọ́run ẹ̀sìn tìwọ náà, ìwọ dẹ̀ ló máa jẹ̀yà ẹ̀ o. Ibo la fi gbogbo eléyìí sí? Ibo la fi gbogbo eléyìí sí ká tó máa dájọ́ fún Ọlọ́run, ká tó máa gbẹnu Ọlọ́run máa dá ẹjọ́? According to ìtàn, according to story, according to ìwé, wípé ilé ayé ẹbọ ló ń ṣe ń bẹ̀, ìṣẹ̀ṣe ló ń ṣe ń bẹ̀, kí Christian tó dé, kí mùsùlùmí tó dé, bóyá àwọn Hindu ló kọ́kọ́ wà o, ìyẹn I don't know, I don't know, because àwọn Hindu, àwọn nǹkan kan bẹ́ẹ̀ náà, òbí olórìṣà ni wọ́n. Ẹ dìde kó ní kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀. Ẹ ṣe má jẹ́ ká nira wa lára. Ẹ ṣe jẹ́ ká wá lọ wò ó wípé nǹkan tí Ọlọ́run sọ, Ó ní ọ̀rọ̀ Ọlọ́run kan kò ní lọ láì má ṣẹ. Ìgbà tí Ọlọ́run sọ pé tó bá wù òun nínú ọlá ńlá òun, ẹni tí ò kírun òun á jẹ́ kó wọnú àlùjánnà. Ṣé Ọlọ́run ò mọ́tò nìyẹn o? Ó ní òun lòun di àyà èèyàn kan. Ó wà ní Súrátù Bákàrà chapter 2 nínú Quran. Tó bá ti parí Fatia tán báyìí, tó bá ti ka Fatia délẹ̀, tó bá máa lọ sínú second one báyìí, ó lè ká ju bíi 1, 2, 3, 4 kó tó bá ń bẹ̀. Ó láwọn kan wà, òun kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, òun di àyà wọn, òun fi nǹkan bò wọ́n lójú, nǹkan míì ló máa máa rí. Òun ní gbọ́ nǹkan tí ẹ̀yin ń sọ yẹn, òun Ọlọ́run lòun ṣe bẹ́ẹ̀. Ṣó sọ pé òun ẹ̀yin èèyàn lẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ ni? Ẹ bá mi gbé English Bible, ẹ̀yin tẹ́ wà ń lé ọkọ, gbé fóònù ẹ kó lọ search fún. Fatia ló bẹ̀rẹ̀ nínú Quran. Suratu Bakra ni ẹ òní gbogbo ẹ. Ẹ mọ̀ pé Bakra ẹ mọ̀ pé ó pọ̀, ó gùn. Kẹ́ ẹ gbọ́ nǹkan tọ́lọ́hun sọ. Ọlọ́hun lòun lòun ṣe. Ṣé ó sọ wípé ẹ̀yin lẹ ṣe? Ṣó lẹ́yìn lẹ di èèyàn láyà? Ó lẹ́yìn lẹ di èèyàn lójú? Ó lẹ́yìn lẹ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí èèyàn lọ́wọ́? Ẹ ó ṣe wá jẹ́ pé wàhálà tó pọ̀ jù tó yẹ kọ́lọ́hun ṣe, ẹ̀yin lẹ wá ń jà tẹ́ fi wá ń ba nǹkan lọ́hun jẹ́. Because ìwọ tó bá ti ń múnú ọmọ làkejì bàjẹ́, ìwọ tó bá ti ń da nǹkan lọ́hùn rú, ìwọ tó bá jẹ́ wípé gbogbo ibi tó bá wà kó condemn nǹkan ẹlòmíì ni, ó ń bá ṣe ọwọ́ Ọlọ́run jẹ́ ni. Tó bá jẹ́ pé akúkú lè rí ṣe, akúkú sọ wípé ókè o, Yorùbá Muslim leléyìí o, Yorùbá Christian bíbá ilẹ̀ máa máa gbé o, Yorùbá olórìṣà bíbá ilẹ̀ máa máa gbé, bóyá ilẹ̀ kúkú máa ṣe so that oníkálukú ò lè gba street, oníkálukú àti ẹ̀tún wá ní boundary, ó máa ní nǹkan tó máa guide wa. Ẹ tún máa wá ṣe àwọn ìlú tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́sìn tẹ́ ẹ gbà fọlọ́run, ìlú tí yín tún leléyìí o, ẹ lè pín wọn so that ẹ lè bọ́ lọ́hùn ṣe àwọn iṣẹ́ yẹn dáadáa. Brother mi àti sister mi, tá a gbá kínní ibi ẹni gbàgbọ́ ọtí, èmi bẹ̀ wá ni o, mo rọ̀ wá ni, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni wípé ẹ jẹ́ ká kẹ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà, ewé ló kọlà fún ẹ́. Ó lè ti máa ṣe nǹkan kan ní 50 years ago, this is 2023, ó lè lóò ṣe mọ́. Ó lè ti máa ṣe nǹkan kan láti 80 years, ó lè kọ́ lápò máa kú kọ́ àlọ́ lóhun ni. Ẹ jẹ́ jẹ́ àfi nǹkan, ẹ jẹ́ jẹ́ àfi kíní ìsọlọ́run lọ́wọ́. Ẹ̀sìn lápẹ́ náà kò dé sí bá ṣe lè trace ẹ̀sìn tá à ń sọ yìí lọ. Ẹ́ ó wà nínú àwọn ìwé mímọ́, that means ó ti wà, kò ń ṣe ẹ̀sìn tuntun, kò sí èyí tó jẹ́ ẹ̀sìn tuntun nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí. Kódà gan ẹni tí ò ní, tí ò ṣe Christian, tí ò ṣe ṣẹ̀ṣe, tí ò ṣe babaláwo, tí ò ṣe mùsùlùmí, ó ti wà nígbà àwọn ayé prophet. Ó ṣe wá jẹ́ nísìnyí tó jẹ́ pé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Àìdá ìlú ni o. Ìka tí àwọn ìjọba Nàìjíríà tán ṣe fún wa ni o, wàláì, mo fọlọ́run búra. Bìkan tó bá jẹ́ pé ìjọba ò ṣèkà fún wa, téku bá ké bí eku, tẹ́yẹ bá ké bí ẹyẹ, tó jẹ́ pé gbà tó fẹ́ lọ já ọmọ ẹ̀ lẹ̀ ní school, driver ló gbé lọ, ó gba AC sí sára lọ ni. Ìwọ gan ti l'appointment, ìwọ gan fẹ́ bá o fẹ́ travel within a month, ó ti travel lẹ́ẹ̀mejì, ó ti bá business lọ. Ìyẹn ò dẹ̀ ní kó má ṣiṣẹ́ Ọlọ́run, ìyẹn ò ní kó má ní bẹ̀rù Ọlọ́run, bọ́ iṣẹ́ tí ò sí, iṣẹ́ tí ò sí, ìlú tí ò dá, ilé ayé tí ò rójú, ìyẹn láfíríkà, òun ló fa ọgbẹ́ eléyìí, òun ló fa púpọ̀ nínú eléyìí, òun ló fa ọ̀pọ̀lọpọ̀ àáfà tó pọ̀ ju aráàlú lọ, òun ló fa ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tó pọ̀ ju ará ìlú lọ, òun ló fa ọ̀pọ̀lọpọ̀ babaláwo tó pọ̀ ju aráàlú lọ. Á ṣáà jẹun. Tàbí àwọn tó ń jáde tó ń ṣe lè àtàwọn tó ń kà á, ta ló ń parọ́ nínú gbogbo àáfà àti pásítọ̀?
Ṣọ́lọ́run sọ bẹ́ẹ̀ tàbí kò sọ bẹ́ẹ̀? Ṣọ́lọ́run sọ wípé má bú ẹ̀sìn ẹlẹ́sìn, má bu Ọlọ́run ẹ̀sìn? That means ọ̀sẹ̀ Ọlọ́run mọ̀ pé kò ń ṣẹ̀sìn ẹnìkan ló wà láyé náà. Ọlọ́run tá a dé ń sọ ìta ló lágbára lórí ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo, ọba tó lè pa ni, ọba tó lè jí ni, ọba tó jẹ́ pé tó bá lóun dé kò sí bàbá èèyàn kan tó máa dá dúró, ọba tó ń lajú afọ́jú, tó ń jí òkú dìde, ọba àrà, ọba oníṣẹ́ ìyanu, tó ṣe sánmọ̀ gbalaja, tó ya gbogbo èèyàn lẹ́nu. Tó bá wà nínú pléènì lókè, wá tún máa wí pé sánmọ̀ tún wà lókè tí ò dé yẹlé wa lórí. Kábíyèsí fún Ọlọ́run. Ó ṣe atẹ́gùn báyìí, kò ṣeé gbámú. Ó ṣe òrùn níwọ̀nba, ó ṣe òjò bẹ́ẹ̀ náà. Àti tóbi fún Ọlọ́run o. Ṣá máa sọ pé Ọlọ́run yìí ò lágbára? That means to say à ń fi àbùkù kan Ọlọ́run gan ni, because Ọlọ́run yìí kàǹkà débi wípé ó lágbára láti tu ẹni tó bá jó níṣẹ̀ṣe, kó tu orí ẹ̀ sọnù tó tí ò bá òun kó kàn ṣe báyìí kùm. Ẹmọ tó bá já orí adìyẹ, kó tú orí ẹ̀ sọnù, because mi ò fẹ́ ó dẹ̀ wà lórí ilẹ̀ mi. Tá bá mọ̀ wípé ọba yìí òun ló lágbára lórí ohun gbogbo, why tá a ṣe jẹ́jẹ́? Why tá a ṣe sùúrù? Why tá a sì mẹ̀dọ̀? Why tá a gbà fọlọ́hun yìí gangan ká jẹ́ kó gun omi? Èyí tó wà lára gbogbo wa yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn gan, òun ló ń lọ lóhun yẹn. Ọmọ ẹlòmíì ò lówó school, ọmọ ẹlòmíì problem tá a fà mí gan tó ń kó gan tó wá ń gbé wá bá gan, òun ló ń lọ lóhun yẹn. Àáfà, ọmọ wa ọmọ sanwó school, àáfà àmọ́ àrékòrà lè, àáfà ọmọ mi máa wà lọ hospital, àáfà máa ṣe kinní kan. Ìlú tí ò dáa ni, ìlú tí ò rọgbọ ni. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin wa. Pátápátá mi ò ní délé ẹ jẹun, o ò ní délé mi jẹun. Ó dá mi ò pè ẹ́ sí party, ìwọ náà má pè mí sí party bó. Ẹ jẹ́ ká jọ ní àlàáfíà ládùúgbò, ẹ jẹ́ ká jọ ní àlàáfíà ní àdúgbò. A ní tó bá sọ wípé òun wá èèyàn kan jẹ́ lówó, òun wàá tún pàdé ẹni tí bàbá àwọ̀ náà tó jẹ́ lówó lọ́nà. Tó bá lóun mọ̀rọ̀ sọ, tó bá lóun mọ kinní kan pé èmi ni, èmi ni, mí mi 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 mi, bí àwọn kan, bí àwọn ìyá kan, èmi, èmi, èmi ni, èmi ni mo lè ṣe kó dá, èmi ni mo lè sọ̀rọ̀ kó dá, èmi ni mo lè wà kó dá. At the end of the day, tó bá pẹ́, tó bá ti ń ṣe bẹ́ẹ̀, tó bá pẹ́, tó bá yá, ẹ wàá pàdé ẹni tó jẹ́ pé tóun gbọ́ bá sọ tiẹ̀, ayé ò ní gbọ́ tí nǹkan tí wọ́n ń sọ mọ́, torí pé wọ́n ti nígbàgbọ́ pé èmi nìkan lẹ lè gbọ́, èmi nìkan ni mo mọ̀ ọ́ sọ, èmi nìkan lọ́lọ́run fi yé, èmi nìkan lọ́lọ́run rán wá sáyé pé kí wọ́n máa ṣe. Bọ́dà mi àti sáà mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àfi ká sí mẹ́dọ̀, ká ṣe jẹ́jẹ́, ká gbà fọlọ́run, ká ṣe níwọ̀nba. Kò sí ẹni tó wáyé àìlọ. Níwọ̀nba tó bá ṣe, òun náà ló máa lọ jẹ́ ló máa lọ fún Ọlọ́run ní iṣẹ́ ọwọ́ ẹ pé ìwọ̀nba ẹ tí mo lè ṣe lélẹ̀. Bá a ṣe máa ń sọ wípé aláṣejù bàbá àṣetẹ, bẹ́ẹ̀ náà Ọlọ́run náà máa mú àwọn aláṣejù pé àṣejù ẹ̀yin gan ti pọ̀ jù. Alóyìnbó ò lẹ́sìn bọ̀, ó ní way of life. Àwọn tó lẹ́sìn tó wá ní way of life yẹn, wọ́n better wa far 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 away náà fi better wa. Ṣọ́lọ́run kọ́ ló dá wọn? Ṣọ́lọ́run ò lè force wọn kọ́ máa ṣe ẹ̀sìn yẹn? Ṣọ́lọ́run ò lè force? Débi gbogbo àwọn ará Saudi náà láṣìírí wọn ló ń tú. Àmọ́ wípé òkè ẹ, Ọlọ́run ò dá ẹ̀sìn fún Saudi, gbogbo ayé ló dá fún. Good, fine. Ṣé òyìnbó ò kì í ṣe ẹ̀dá? Gbogbo ayé lọ́lọ́run rán Prophet Muhammad sí sáré wa sálà. Ṣé òyìnbó ò sí nínú èèyàn? Áfíríkà tó fi kó wa lẹ́rú àtòyìnbó káwọn apá kan lẹ́rú, òun ní oníkálukú ló lẹ́sìn tiẹ̀. Mi ò condemn ẹni ẹ̀sìn kankan, mo kó oníkálukú fèsì ẹ̀sìn tiẹ̀. Saudi ọ̀hún gan pàápàá, gbogbo àwọn ọmọ wa tó wà ń bẹ̀, ṣé òun sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní bó wọ́n ṣe ń pa àwọn ọmọ wa, tí wọ́n máa fún wọn lóyún, tó máa bá wọn sùn, tíyàwó máa lọ fún lóògùn tó máa pa, tó máa ṣe oríṣiríṣi, tó kì í kírun, tó jẹ́ pé wà tó wà lọ́wọ́ wọn gan ó ju tèṣù, sorry to say, ó ju tàṣetánì tó jẹ́ pé kò tiẹ̀ dé mọ́ṣáláṣí rí tàbí wọ́n bí sínú kinní yẹn. Kí la wá ń sọ? Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká pọ́n. Tó bá pọ́n ẹ̀sìn ẹ̀ lé, àwọn èèyàn máa bẹ́ẹ̀ pọ́n lé mọ́. Tó bá lọ yẹ̀yẹ́ ẹ̀sìn èèyàn kan, Wá rò pé bóyá wọ́n máa bẹ́ẹ̀ pọ́n tiẹ̀ lé. Excuse me, this is 2023. Ẹ máa ní lọ́kàn ẹ computer age la wà yìí. Nǹkan tẹ̀ ń dánwò ní 20 years ago, 30 years ago, ẹ tẹ́ bá dán 100 wò ní then, tipátipá lẹ máa fi rí 20 dánwò. Ọ̀rọ̀ tí mo sọ yìí, má fi lára gbọ́, má fi ipò hate mi, má fi gbọ́. Sórí point mo kàn ọ́ra sọ yẹn lọ́gbé yẹ̀ wò. Kódà gan, ọmọ tá a bí ní 30 something years ago, pẹ̀lú ọmọ tó bí ń sìn, nǹkan tí ọmọ tá a bí ní 30 something years ago ńgbà yẹn tó ń ṣe nígbà tó wà ní 5 years ago, tó wà ní 5 years old, wá wo ọmọ tó bá bí ń sìn tó wà ní 5 years old kó fi wò ó. Ìyẹn ló máa fi mọ̀ wípé nǹkan tó o ṣe ní 50 years ago, this is 2023. Eh? Kódà gan, ìyá tí ò lọ léèwé gan, òun gan ti ń lo, ó ti ń lo fóònù, ó ń kọ bó ṣe ń ṣe, ó ti ẹlòmíì gan ti ń ṣe transfer gan sìn. Ẹ má rò wípé àwa nìkan lọ́lọ́run fún, àwa nìkan lọ́lọ́run dé bá, àwa nìkan lọ́lọ́run, kò sẹ́ni tó lọ́lọ́run ká. Ẹ jẹ́ á ṣe sùúrù. Òkú òun wò ruru ká wàá ruru. Ẹ tún wá gbọ́ àwọn tó yẹ kán tún ayé ṣe, ẹ àwọn ẹni tó yẹ ká tún lọ kẹjọ́ lọ bá. Ẹ bá wa gbé ti ọba Olúwo sí, ẹ ṣe.
Ìmọ̀yìn ìránṣẹ́ ilẹ̀ wa ń ṣiṣẹ́ fún ọba yìí, ìtorí ẹ̀ lẹ́bi níyì jà wọn ọba lọ. Abẹ́rẹ́ pé àwọn àfáà níyì jà wọn ọba lọ. Pásítọ̀ Adébóyè, àwọn kìíní wọn níyì jà wọn ọba lọ nílẹ̀ Yorùbá. Dó nílẹ̀ Haúsá, níbi táwọn ọba wọn etí bọ́ òòṣà ń tiwọn, Adébóyè ò níyì tó wọn o. Ẹ̀yin àfáà ẹ̀ níyì tó sọ̀tàn o. Ẹ̀ dúró níwájú sọ̀tàn bẹ́ẹ̀ bá débẹ̀ o. Iwájú ọba ilẹ̀ Yorùbá nìkan lẹ ti máa ṣe akọ o.
Ṣe gbọ́, àáfà ó níyì ju ọba lọ. Ẹ ṣe fàáfà lẹ̀kẹ́ fi ọba sílẹ̀, ẹ ṣe fi ẹlẹ́bọ sílẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la níbẹ̀rù Ọlọ́run, gbogbo àwọn nǹkan tá à ń takò yóò wà nínú Quran wípé ṣẹ̀sìn tiẹ̀ kì í ṣe ti tèmi. Ó wà nígbà ayé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ṣẹ̀sìn tiẹ̀ kì í ṣe tèmi. Wọ́n ló ń bá àwọn Yahudi, wọ́n jọ ń ṣe meeting, wọ́n jọ ń ṣèpàdé, báwo nílùú ṣe fẹ́ da. Ṣẹ̀sìn tiẹ̀, fi tiẹ̀ ṣe tiẹ̀, jẹ́ ń fi tèmi ṣe tèmi ni. Wáì tó wá lé báyìí? Ẹ wo ọba aládé, ọba tó jẹ́ pé tó bá ń ka àwọn ọba nílẹ̀ Yorùbá, ó ní kò tí ò bá jẹ́ lẹ́ẹ̀kẹta á jẹ́ kẹrin nínú ọba Yorùbá, first class ọba. Tó bá tiẹ̀ wá já àwọn ọmọ ìlú ló ń ṣe gbogbo orú nǹkan báyìí, ṣọ́ba ò gbọ́dọ̀ máa jáde wípé no, àpèrè àwọn bàbá tèmi ni mo wà, mùsùlùmí ni mí, mo dẹ̀ gbà fọlọ́run, mo gbà fànábì ẹ̀, but yẹn ò ní ká bá wọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe, yẹn ò ní ká bá wọn jà. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Kìrìsìtẹ́nì náà, ẹ ṣe tiyín, ẹ má lọ ta bá mùsùlùmí, mùsùlùmí má lọ ta bá wọn tẹ́ pè lẹ́lẹ́bọ. Ẹ fo oníkálukú sílẹ̀, ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ wà, ẹ jẹ́ káyé rójú, ẹ jẹ́ kó jẹ́ nígbà tí èmi yìí, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní létòlétò. Ẹ wo ọba aládé. A mọ̀ wípé adé àwọn ní APC ni, adé àwọn èmi ló kàn, adé wípé kò ń ṣe adé wípé ta ló tọ́ sí, ta ló máa ṣe tìlú máa ké, tí eku máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ, tọ́mọ èèyàn máa fọhùn bí ènìyàn, ta ló fẹ́ ṣe ìlú bẹ́ẹ̀ ní ìgbà bọ́n ṣe ń ṣe nìyẹn. Bọ́ nísìnyìí, èmi ló kàn ni, ta ló tún kàn? Tó bá jẹ́ pé ẹni tó wà l'Amẹ́ríkà ẹ̀ẹ́dùn tán wá dẹ̀ rí pé òkè tán bá ti lò ó, tàbí wọ́n fẹ́ lè lò lọ́nà méjì, tàbí bí ẹ̀kan ti ṣe, ó ti ṣe ẹ̀pù fún wọn rí, bí wọ́n ti jọ ṣe transfer tàbí nǹkan kan nígbà kan rí, òkè ẹgbẹ́ òun síbẹ̀, òun ló kàn nìyẹn. Kò ń ṣe ẹni tí Ifá kàn tàbí ẹni tí Ifá bá mú.
Ìgbà tó di ọba tó ti ń fi odindi ọba tó ń fi ọba ṣe yẹ̀yẹ́ náà, because òun ríra ẹ̀ ń sìn gan pé òun ò ń ṣe ọba ẹ̀sọ́, òun gan wà lára àwọn sultan or whatever. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ibo là ń lọ tá a bọ́kọ̀? Why tá fẹ́ bọ́ lọ́hùn dájọ́? Why tá fẹ́ Ọlọ́run tó lè dá ẹjọ́ ẹ̀? Tó bá fẹ́ dá gbígbóná, kò sẹ́ni tó lágbára tó. Bó bá fẹ́ dá tútù, kò sẹ́ni tó bá fẹ́ dá ní wọ́rọ́wọ́, kò sí ẹni tó ní agbára tó. Why tá a fi ẹjọ́ yẹn ká fi sun Ọlọ́run, ká dẹ̀ gbà fọlọ́run látara àwọn tó hàn bá wá bá wa bá àwọn ẹni yìí ò wá bá wa, àwọn ẹni yìí ò ta omi sí yín lára bó ṣe lè wù kó mọ, ẹ̀yin lẹ tún wá ní wọ́n lára. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bí Kùránì bó ṣe kọ́ wa nìyẹn, ọ̀ bó ṣe kọ́ yín nìyẹn, ọ̀ bí Báìbù bí bó ṣe kọ́ wa nìyẹn? Ṣé Báìbù ní ká fara ní àwọn neighbor wa, kó a fi ara ní wọ́n lára, tàbí ká fi ara ní àwọn ẹlẹ́sìn míì ká fi ní wọ́n lára? Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀, kó ní kálukú lọ́ ń lọ ẹ̀. Ẹ́ ọ́ nílé ayé òrojú, ọ̀dẹ̀dẹ̀ òráyè. Ọba Rasheed kò bọ́ta láti lè sọ wípé òkè ẹ báwo ni kinní kan máa ṣe kinní kan. Àwọn kan lòun bọ́ta láti máa attack, láti máa bú ní gbogbo ìgbà. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ibo ni respect ti fẹ́ wá fún irú ọba yẹn? Ìwọ ọba tó yẹ kó jẹ́ kí babaláwo ni kó máa respect ẹ, àáfà ni kó máa respect ẹ, Christian ni kó máa respect ẹ. So wá deserve respect báyìí? Ìgbà tó jẹ́ pé lẹ́sìn tí ẹnìkan ló ń respect, ó ti rí gbogbo ẹlẹ́sìn tó kù ń sìn pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá wọn, tó dẹ̀ wà nínú àlùkùrán tẹ́ gbé sọ́wọ́. Àwọn Africa, in short, mo mọ̀nà, I'm pretty sure pé by the time tí wọ́n máa mo lè kò ṣe bóyá èpè kan wà ló fẹ́ pẹ́ láyé òbá ìwọ àtẹjọ́ kan wà ṣá kúrò láyé ṣá. Òun mọ̀ pé tó bá máa di the next generation, ọ̀rọ̀ Africa máa dàbí ọ̀rọ̀ àwọn òyìnbó ni. Bóyá 5% nígbà yẹn náà ló máa lẹ́sìn, bóyá jẹ́ pé bóyá bíi 2-5% ló lẹ́sìn ìlú òyìnbó sí tó bá máa di ànájà, because àwọn èèyàn rò pé àwọn ń tún nǹkan ṣe náà dẹ̀ ń ba nǹkan jẹ́. Bóyá ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àwọn òyìnbó ńgbà náà nìyẹn sẹ́. Ẹ máa rò pé ẹ̀ ń tún nǹkan ṣe ni, ẹ̀ ń ba nǹkan jẹ́. Tẹ rò pé ẹ̀ ń tún ṣe ni. Ẹ fi ń sú everybody ni, ẹ fi ń sú ọmọdé, ẹ fi ń sú àgbàlagbà, ẹ fi ń sú ọkùnrin, ẹ fi ń sú obìnrin, because ẹ fẹ́ believe pé ẹ̀yin nìkan lẹ mọ́, ẹ̀yin nìkan lẹ gbóòótọ́ sọ́wọ́, ẹ̀yin nìkan lọmọ Ọlọ́run, ẹ̀yin nìkan lọ́lọ́run rán wá sáyé, ẹ̀yin nìkan lọ́lọ́run máa gbaṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ̀yin nìkan lẹ máa padà lọ bọ́ lọ́run. Gbogbo àwọn tó kù báyìí, ọ̀n lè ráàánú gbà, ọ̀n gbogbo nǹkan tó ń ṣe wọ́n ṣe lásán ni, ìbínú Ọlọ́run náà máa kò, ọ̀n lè ríbi kankan dé sí. Tí wọ́n bá dé báyìí, wọ́n máa fi wọ́n lọ kó náà ní ẹ̀ẹ́dẹ̀ foníkálukú lẹ̀. Ẹ́ wẹ́, ẹ jẹ́ ká wo fídíò, ẹ jẹ́ ká gbé fídíò eléyìí sí. Ẹ tiẹ̀ fi fídíò yẹn lẹ̀, ẹ fi fídíò yẹn lẹ̀, ẹ má play ẹ, ẹ má play, ẹ má play, ẹ má play, kò sí problem. Wẹ́, ibi báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ mo bí Ọlọ́run tó láyé tó lọ́run kókó wa mọ̀ ṣe kó má fi wá sílẹ̀, ọ̀rọ̀ wa kó má dojúrú. Gbogbo èyí tá wá ṣe tó kù díẹ̀ káàtó, kùdìẹ̀kudiẹ, kọ́lọ́run tó láyé tó lọ́run kó forí jì wá, torí pé àmọ́ wí àmọ́ sọ. Ẹ tó bá lò mọ̀rọ̀ sọ, àwọn kan wà tó mọ̀ yálà ya ọ̀rọ̀ sọ jù ẹ lọ. Kátòkòtò táwa ń sọ yìí náà, Ọlọ́run náà ló rọra fi díẹ̀ náà sí wa lẹ́nu. Èyí tá a bá sọ tó bá make sense, mo ráàánú gbà ni o. Bọ̀yẹ́ tó bá kù díẹ̀ káàtó, torí pé oníkòtòkòtò káti mo ṣáà ẹ mọ̀ kí èèyàn máa ká lòlò, ẹ bá mi gbà bẹ́ẹ̀, kẹ́ bá mi wò pé ó dà pé nǹkan tó fẹ́ sọ mí báyìí líle. Ẹ̀yin olóye, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ bá ẹ fi làákàyè support mi, kẹ́ fi bá mi sọ kó wá di odindi. Èyí tẹ́ bá rò pé bóyá mo wá yájú ń bẹ̀, mi ò yájú sí anybody o. Mi ò yájú sí ọmọdé, mi ò yájú sàgbàlagbà, mi ò yájú sọkùnrin, mi ò yájú sóbìnrin, tí mi ò gbọdọ̀ yájú sí èèyàn kankan, especially nípa ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Mo táwàkálítù, mo bọ́ lọ́run dúró ni. Gbogbo nǹkan tó kàn ń ṣẹlẹ̀ yìí, Èmi náà fi opportunity platform mi lákàn ti fi ṣe ìwàásù, lákàn ti fi bẹ ọ̀tún, lákàn ti fi bẹ òsì, àtẹni tó wà níwájú, àtẹni tó wà lẹ́yìn, wípé ká ṣe jẹ́jẹ́, ká ṣe sùúrù, ká jẹ́ kọ́lọ́run kó ṣe ìdájọ́. Tó bá jẹ́ lóòótọ́ lótìítọ́ àti òdodo lọ́lọ́run náà ń jẹ́rìí sí wípé má bú ẹ̀sìn míì, fẹ̀sìn ìwọ náà ṣẹ̀sìn tiẹ̀ ṣe. That means to say Ọlọ́run mọ̀ wípé kí ẹ̀sìn ẹ̀yẹn tó dé, àwọn ẹ̀sìn kan wà nìyẹn ló ṣe ní má bú ẹ̀sìn míì. Tó bá jẹ́ pé ẹ̀sìn tiẹ̀ nìkan ló wà, Ọlọ́run á sọ wípé lẹ́yìn ẹ̀sìn mi o, lẹ́yìn ẹ̀sìn tó ń ṣe yìí o, má accept ẹ̀sìn mi o, má tiẹ̀ rẹ́sìn mi sójú o, tó bá rí wọn, pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni o. Àlàyé yẹn máa clear dáadáa nínú Àlùkùránì, gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe mọ̀ nínú Àlùkùránì ọ nínú àdìtì pé gbogbo àwọn ogun tànàbí lọ, ẹ̀ wọ́n lọ, bóyá ẹ̀ wọ́n lọ jagun ẹ̀sìn tàbí wọ́n lọ jagun kinní kan bá àti ìrogun tán wá sọ pé òkè o, àwọn wá sọ Àlùkùránì yẹn kalẹ̀ wípé òkè o, lọ sí Egypt, lọ pa wọ́n rẹ́ ń bẹ̀ o. Tán bá ní kíní dé, torí pé ó dẹ̀ lè wà inú bìkọ́ gbogbo ẹ̀ náà wọnú ara wọn ni bọ̀kọ́ lòun kò ṣe dáadáa fún wa. Bọ́ èmi ò bá yàn kan jà, mi ò bá yàn kan bínú, bọ́ pé ká ṣe sùúrù, ká ṣe nǹkan tí Ọlọ́run fẹ́, ká má ṣe nǹkan tí àwa fẹ́, ká fi bà nǹkan tọ́lọ́run fẹ́, ká fi bà á jẹ́. Nǹkan tí Ọlọ́run fẹ́, Ọlọ́run ìrẹ́pọ̀, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run tó láyé tó lọ́run, Ọlọ́run tó wá padà sọ nínú Àlùkùránì pé òun lẹ máa bá ń bẹ̀. Àwọn kan wà, òun lòun kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́. Tẹ bá sọ ọ̀rọ̀, wọn ò ní gbọ́, ó máa dàbí pé ẹ̀ ń da ìdọ̀tí sínú etí wọn ni. Ọlọ́run lòun fi gàgá fi bo ojú wọn. Tẹ bá ń sọ nǹkan kan, kò hàn ní rí bẹ́ẹ̀ ń yà hàn tiẹ̀ ní gbọ́. Òun lòun mú ọkàn wọn, lòun sì lì ẹ̀, òun sì lẹ̀ pa ni. Ọlọ́run lòun, Ọlọ́run ò máa sọ pé ẹ̀yin kò máa dárúkọ yín, kò máa dárúkọ kankan nínú yín. Wáyé táwa ò wá tún ẹ̀sìn tiwa ṣe, ká dẹ̀ continue, ká fi Kìrìsìtẹ́nì sílẹ̀, ká fi ẹlẹ́bọ sílẹ̀, ká fi mùsùlùmí sílẹ̀, kó ní kálukú fèsì iṣẹ́, kó fèsì tiẹ̀, ká jọ fèsì ìjọba Nàìjíríà, ìjọba mùjẹmùjẹ, ìjọba tí ò fẹ́ ìlọsíwájú. Àní tó bá jẹ́ pé Nàìjíríà gbé gbogbo àwọn tí à ń sọ yìí ní sẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ẹ máa ríro bọ̀, kò ní pọ̀ tó yìí. Mo fi Ọlọ́run tó lẹ́mìí mi, mo fi búra, kò ní pọ̀ tó yìí. Pásítọ̀ 100 àti imam 100, babaláwo 100, tó bá kó wọn wá sílùú òyìnbó pé kó wọn máa gbé nílùú òyìnbó, within 2 years, ẹ máa rí wípé 95, 98% nínú wọn, 98 ni mo pè é, a máa rọra ṣiṣẹ́, a máa lọ wọ́rọ́wọ́ wọn àtàwọn ọmọ àti family lọ́wọ́, a máa ṣe ẹ̀sìn. Ẹ ráwọn kéékèèké tó kù yẹn, bóyá àwọn tó jẹ́ pé bóyá èjì ọ̀, bóyá àtẹnujẹ ọ̀, bóyá nǹkan kan wá lè lọ máa dá church, máa dá gbogbo àwọn ojú kinní kan kan máa dá sílẹ̀. Ẹ rí pé tẹ́rẹ́jẹ ló kù, ẹ rí pé kékeré ni, ó slim bàjẹ́bàjẹ́ tó kù. Gbogbo àwọn tó kù gan nínú àwọn 90 something yẹn gan, tẹ bá tún wá lọ gbá research dáadáa nínú 90 something yẹn, irun ẹlòmíì ò pé mọ́. Kó jẹ́ tó dé láti Nàìjíríà, á kírun, á yan tajud, á yan tàràwì, á yan nọ́fìlà, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣe, torí pé ṣé ò sí ìrọ̀rùn, ò sí eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ọlọ́run á ṣe dáadáa fún wa tá bá ní ká máa sọ lọ. But wẹ́, ẹ jẹ́ ká ṣe ètò yìí. Ẹ̀yin náà fi comment sí sílẹ̀, ẹ dẹ̀ bá wa like ẹ̀, kẹ́ fi appreciate wa. Ọlọ́run á appreciate ẹ̀yin náà. Ilé àtọ̀nà wa ní dojúrú, àdúrà wa gbà, ojú òní tiwa. Ọ̀hún ní gbòkú ọmọ káwa mọ́lé o, àdẹ̀ níjọ ẹni tán wá lágbára lọ́wọ́ Ọlọ́run. A ní bá wọn lọ ìrìn àjò àìpadà sílé mọ́. Ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀tá ilé, ọ̀tá òde, àwọn oníṣẹ́ ní àfàìmọ́ oníṣẹ́ ní àwa làwọn aborí wọn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi náà lórúkọ mi o, ẹ hàn nífẹ̀ẹ́ lómi ìṣe mi. Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Mo dẹ̀ rí dájú, mo dẹ̀ mọ̀ dájú wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ ayọ̀ fún èmi àti yín tí ògo bá wà ní ọwọ́ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé òun náà lọ́ba tó lógo lọ́wọ́. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.